Gẹ́gẹ́ bí ọmọ ojúlówó Mùsùlùmí, ó jẹ́ ohun tí wọ́n bring up láti nífẹ̀ẹ́ sí gidigidi. Tí ènìyàn bá sọ pé òun kúrò lọ síbẹ̀, a máa ń pè ní àpadà sí búburú nígbà yẹn. So ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, níbi tí mo ti ń ṣiṣẹ́, wọ́n rán wa lọ sí iléèwé. Ibẹ̀ ni mo ti da secretary MSS. So pẹ̀lú àgé lọ́wọ́ ni mo ti gbọ́ ohùn Ọlọ́run.
Pẹ̀lú àgé lọ́wọ́?
Pẹ̀lú Àgé lọ́wọ́.
Pé ẹ fẹ́ lọ kírun.
A fẹ́ lọ A fẹ́ lọ kírun, a fẹ́ lọ mo sì fẹ́ bómi sí ni mo gbọ́ ohùn Ọlọ́run.
àbẹ̀tẹ̀ sálùwà lọ́wọ́.
That was 1983 or so, 83, 1983.
Ìyẹn bí 30 ọdún, bí 40 ọdún sásìkò tá a wà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo lẹ ṣe gbọ́? Kí ni tó?
Ó béèrè ìbéèrè, ohùn yẹn béèrè ìbéèrè tó lágbára: ẹni tó ń ṣe yìí, ibo ni yóò lídìí ẹ sí?
Ìbéèrè ohun tẹ́ gbọ́ nìyẹn.
Ìbéèrè yẹn nìyẹn: ohun tó ń ṣe yìí, ibo ni yóò lídìí ẹ sí? Ibo ló
Kò sì sẹ́nì kankan lára ń di tẹ̀síwá àbí lágbájá ní.
Kò sí, mi ò sì mọ̀, mi ò ní answer sí. So inú ìbẹ̀rù yẹn lèmi ti withdraw, mo wọlé, mo jókòó. Mo á ní kí ni, mo á lọ bá ọ̀rẹ́ mi kan pé ẹ ti ẹ̀gbọ́n yìí tá à ń ṣe yìí, ibo ní ò lídìí wá sí?
Ẹ jọ̀ọ́, ẹ̀kọ́ tó tẹ̀síwájú, ǹjẹ́ ti ní àǹfààní kó tó dìgbà yẹn, bóyá yálà àwọn kan ti ń wàásù àbẹ tí ń gbọ́ wàásù, torí irú ìbéèrè ń bí ìgbà yóò kò déédéé wáyé, jẹ́ lórí ọ̀fẹ́ àti gbọ́ pé òkè òun bó ló ti lo ayérayé rẹ̀ nígbà kó àsọ̀kọ́ yẹn kan ló wá reverberate lọ́kàn yín?
Ní ti tèmi, níbi tí òye mi mọ̀ ń gbà yẹn, ní bá ṣe ń relate pẹ̀lú ènìyàn, kò sí ẹni tó ń wàásù sí mi, kò sẹ́ni tó ń wàásù sí mi.
Ẹ̀yẹ́ sì sáré social media wà sí pé ẹ̀yẹn tí ẹ̀ bá pàdé níbì kankan.
Kò sí.
So ohun yẹn kan wà náà ni.
Wà ní.
So ẹ wá lọ bá ọ̀rẹ́ yín.
Mo wá lọ bá ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, àjọ máa ń kírun rẹ̀. Ní tá à ń ṣe yìí, ibo ní gbé wa lọ? Ìdáhùn ẹ̀ náà, ìbéèrè, irú ìbéèrè tẹ béèrè lónìí ló kọ́kọ́ béèrè lọ́wọ́ mi pé ṣé kìí ṣe kan ti wàásù sí ẹ? Kò sẹ́ni tó no. Ó ti tó bí ọ̀sẹ̀ 2 lẹ́yìn ìgbà yẹn Tọ̀rẹ́ mi wá sọ pé, "Azeez, wá, kí ló ṣe ẹ́?
Kẹ́ tó lọ.
Àárí ẹni mọ́ṣáláṣí." Mo ní, "Wẹ́."
Ok, lẹ́yìn ìgbà yẹn ẹ lọ kírun?
Mi ò lọ mọ́, mi ò lọ, mi ò lọ. So wá ní mo wá béèrè lọ́wọ́, ó wá béèrè lọ́wọ́ ẹ̀ pé mo wá béèrè lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ yẹn pé ẹ̀yìn tá à ń ṣe kankan nítorí naturally mi ò jẹ́ni tó ń sọ̀rọ̀ púpọ̀. So ibi tó ibo ló ń gbé wa lọ gangan? Wọ́n ní àwọn ti wàásù sí ẹ̀. Mo ní kò sẹ́ni tó wàásù sí mi, ṣùgbọ́n mo nílò láti mọ ibi tí à ń lọ. So èmi wá withdraw, but after that mo tún padà wá, torí wípé àwọn kan tí wọ́n ti fi kọ́ wa nílé nípa ẹ̀sìn, mo tún padà wá. Òun ló jẹ́ kí n ní oore ọ̀fẹ́ láti kúrò ní school yẹn as the secretary of MSS nígbà tá à ń kúrò ní 1986.
Ok, so lẹ́yìn bí ọdún tẹ ẹ parí ẹ̀kọ́ yẹn níbẹ̀, nígbà tẹ gbọ́ ohun ẹ tán, tẹ jara yín yàn díẹ̀ tí ẹ mọ bá ṣe rí ẹ kàn sá ẹ tó padà.
Kò sáà sí kí àwọn bá ṣe nípa Padà.
So, ìgbà wo lẹ wá quit yẹn yẹn?
Ìgbà tí mo quit yanyan, 1991.
Ah, ẹ gbìyànjú náà.
September 29, 1991 ni mo fààyè mi fún Jésù finally.
Kí ló bí, kí ló fà á?
Good. Now ẹ rí mo rí wípé lẹ́yìn ìgbà tí mo ní mo padà wá yẹn, pípadà wá yẹn ò dán mọ́rán, kò ṣe déédéé mọ́, ó ti di àmúlùmálà, ọkàn ò sí níbẹ̀ mọ́. So in fact, àti wọnú àti máa mọtí.
Tẹ́ ẹ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Tí ó kàn mọ́ pé tí ó ṣe kìíní tó bẹ́ẹ̀ tẹ́lẹ̀. So àti wọnú àti máa mutí, àti wọnú àti máa ṣètò Obìnrin, jayé lọ bẹ́yẹn.
Jayé.
Ìyẹn ni ìgbà tí mo wá parí ẹ̀kọ́ yẹn, wọ́n wá gbé mi lọ sí ilẹ̀ Haúsá, Bauchi State specifically.
Ìyẹn láti fi iṣẹ́.
Láti ibiṣẹ́.
So ìyẹn náà là ń ṣe, àdé ń ṣiṣẹ́ yẹn lọ, àdé ń mọtí wa lọ títí tí, ṣùgbọ́n ohun yẹn ò fi mí sílẹ̀.
Òun yẹn sì ń tún wá.
Ohun yẹn máa ń wá o. Ìwọ iṣẹ́ irinṣẹ́ mi ni ọ́, gbogbo eléyìí tó ń ṣe o ò lè sá mọ́ mi lọ́wọ́. So tó bá sọ̀rọ̀, gbà mí màá dá lóhùn pé wá o, èmi ò ní ọ tẹ̀lé o Jésù.
Ẹ tún dá lóhùn.
Máa ń dá lóhùn pé a ò ní kankan ṣe. Ìgbà yẹn rèé, àwọn á di ọ̀mùtí gidi, ọ̀mùtí gidi tí ok káfíń ẹgbẹ́ kan.
tí tẹ́wọ̀n go Tẹ́wọ̀n gan ọmọ sùn bó ṣe.
So but ní ọjọ́ tí à ń wí yìí, ìrírí ńlá kan ṣẹlẹ̀ sí mi ní September 22nd, no, September 20, Friday, 1991. Àlọ́jayé bá ṣe máa ń jayé, mo tí àṣẹ gbogbo ẹ̀. Meanwhile, mo wá discover wípé around 2 a.m.
Lóru.
Lóru, mo wá bára mi, mo wá fẹ̀yìntì kíní òpó NEPA lójú títì.
Ní ìta gbangba.
2 a.m. Ìta gbangba, kò dẹ̀ sí anybody around me. Mo wá fọwọ́ wọ́jú, mo wá jí, mo wá padà wá sáyé. Kí ló ṣẹlẹ̀? Ibo mo wà? Kò dẹ̀ jìnnà sílé ọ̀dọ̀ mi. Mo bá wọlé lọ. Landlord mi dẹ̀ rèé, ó mọ̀ tí n bá ti dé, tí n bá ti kanlẹ̀kùn, yóò ṣílẹ̀kùn fún mi. So àdẹ̀wọlé nígbà tí ó wá di Friday, tójú wa mọ́, èmi ò mọ bó ṣe ṣẹlẹ̀. Mo bá lọ bá níbọ̀ mi tó ń lọ church pé lọ́la Sunday o, mò ń tẹ̀lé ọ lọ church, because ẹ̀rù tó ṣẹlẹ̀ yẹn bà mí gan pé kágbà pé mo ti lọ, kágbà pé n tó, because mi ò mọ tó ṣẹlẹ̀ láàrin wákàtí 4.
Tẹ fi wà ta.
Between 10 p.m. and 2 a.m., I can really not say what happened.
Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe dé tàbí ṣe bóyá títẹ̀ mu yóò ní òtí ẹ̀ ló.
Mọ bí mo ṣe débẹ̀. Ọtí ò dẹ̀ kì í pa mí.
Nbí ó di bárakú dé.
So ó dẹ̀ mo sá jọ máa bá ẹ lọ church lọ́la. A dẹ̀ lọ church ní, that was 22nd of September 1991. A dẹ̀ wàásù Jésù, a sì fàyè wà fún Jésù, ṣùgbọ́n kò tán síbẹ̀. Torí nígbà tó di Friday yẹn, láàrin Sunday yẹn sí Friday, bátú yẹn pọ̀. Àwọn ọ̀rẹ́ tí àjọ máa ń kanlẹ̀kùn àwọn onígbé apalọ̀ tẹ́lẹ̀, Azeez jẹ́ àlọ́, ẹ máa lọ, mi ò lọ. Ah, kí ló ṣe é? Mi ò lọ. Kò sí boldness láti sọ pé mo ti fi ayé mi fún Jésù.
Ṣùgbọ́n títí yọ ọlọ́yin lẹ́ẹ̀kan yín.
Ìyẹn ti yọ. So àbádẹ́ ń lọ bẹ́yẹn. Nígbà tó wá di Friday ẹ̀, àbá tún padà, máa mo sáré pé mo tún padà síbi, mo tún lọ mọtí.
Ní Friday rẹ̀ láti ìparí ọlẹ́pọ̀sẹ̀ kan.
Mo ti pọ̀sẹ̀ kan, mo bá lọ mọtí yẹn, mo bá dé ọ̀dọ̀ girlfriend mi, ó bá wò mí títí títí. Ọmọ Ìgbò ni ọmọ yẹn. Wọ́n wá ní where you, wọ́n sọ pé ibi tí mo lọ ní ọ̀sẹ̀ ìjẹjọ, pé kí n má lọ bẹ̀ mọ́. Mo wá ní sí mo wá sọ́dọ̀ ẹ ní ìjẹjọ ni? Ó ní mo wá. Ah, ó ní mo ṣe àwọn nǹkan tí mi ò kì í ṣe. Ó ní ẹ̀hẹ́n, ó tó gẹ́ eléyìí tá a parí ní àjò yẹn sí gan-an lélẹ́yìí. So bí mo ṣáà ṣe fi ayé mi fún Jésù, crusade dẹ̀ wá ń ṣẹlẹ̀, open air crusade.
Ní Bauchi náà.
Ní Gombe. Gombe open air crusade yẹn, mo ti wá fi ayé mi fún wọn, pè mí ní Kamara Primary School ní Gombe. That was 29th September 1991. Ọjọ́ yẹn náà, pẹ̀lú gbogbo bí àmì ìjàkadì ti wà, so ọmọbìnrin míì tó wá sùn sọ́dọ̀, tó fẹ́ sùn sọ́dọ̀ mi lálẹ́ ọjọ́ yẹn ní àsọ̀kútọ̀ àwa já lọ program, jáde lọ wo jálẹ̀ ọmọ tó yẹn ní crusade ọ̀rẹ́ rẹ̀ débẹ̀.
Ọmọbìnrin lọ́wọ́ yín lọ.
No, èmi mo mú lọ.
Àbẹ́yìn pé
Èmi mo mú lọ, èmi mo ní kó jẹ́ ká lọ pé church tí mo fẹ́ máa lọ nìyẹn. Wọ́n dẹ̀ ṣe program. Ibẹ̀ mo sá ti fàyè mi fún Jésù. Ibẹ̀ náà lọmọ yẹn ti padà sílé. Ibẹ̀ náà lọ́lọ́run ti gba ọtí àti gbogbo ẹ̀.
Ọmọ tó kùnà àti wàá sùn tẹ́lẹ̀, ibi ọgbàlẹ̀ rẹ̀ lọ.
Tó gbalẹ̀ lọ ni. That was September 29, 1991. Ọmọ iye ọdún tó ti tó ń sìn.
Olúwa ṣeun. Ẹ̀yin aráalé, a ti ń gbọ́ díẹ̀ lára ìtàn bàbá wa nínú Olúwa, Pásítọ̀ Lánìyàn Àtọ́lání. Bóyá ìwọ náà ń bá Ọlọ́run jìjàkadì lọ́wọ́, kò tí ì pẹ́ jù. Wá ìjọ kan tó súnmọ́ tó jẹ́ ti Ọlọ́run, darapọ̀ mọ́ wọn. Gbogbo ogun tó ń bára rẹ jà yìí yóò ṣe kí ni? Yóò dópin. Má sọ̀rọ̀ ẹ di Sọ́ọ̀lù tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run pé Olúwa wọ́n ta tiẹ̀ ní gan. Tọ́lọ́ sì dáná pé ó nira fún ọ láti tàpá ṣẹ́gun. Kò ní dáa kó bọ́ ságídí, kó bọ́ sórí fún ọ. Tètè gbégbèsè báyìí kò sí pé yóò pẹ́ jù. So dádì, lẹ́yìn ìyá pé ẹ̀yìn odi ní ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, kì í ṣe ilé. Ẹ jẹ́ kọ́kọ́ béèrè pé kí wàá ní tó wá jẹ́ bí reaction tàbí sọ pé àtúbọ̀tán ìgbésẹ̀ yín pẹ̀lú ẹ̀yin àwọn ọ̀rẹ́ yín, kí n tẹ̀wà tó bọ́ sí tàwọn títí lé.
Àwọn ọ̀rẹ́ ṣẹ́mọ̀, dandan ni kí opposition kó wáyé, nítorí wípé gbogbo wa ní tá à ń ṣe gbà yẹn, a rò pé n tó dáa ni, a rò pé à ń jayé ni, ṣùgbọ́n Jésù ló máa jẹ́ kéèyàn mọ̀ pé kò ṣe kí ni, kò ní ìtumọ̀. So excuse me, àṣà wọn oppose, ṣùgbọ́n nígbà tán rí i pé kò sí tán lè ṣe nípa ẹ̀, àwọn ọ̀rẹ́ tá a jọ ń ṣiṣẹ́, tá a ti jọ wà for how many years, wọ́n wá di pé kan jà ní especially ìgbà tó wá tún di pé èèyàn á débi iṣẹ́, ó débi iṣẹ́ láago 8, ẹ̀ ó kọ aago 7, wọ́n wá di pé àṣì bẹ́ẹ̀ mọ́. So ìjà wa bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀.
Transformation.
Ẹlòmíì á yarí, ẹlòmíì á bú wa, ẹlòmíì á sọ̀rọ̀. By the grace of God, àṣà bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú wẹ́rẹ́ wẹ́rẹ́. Bẹ́ẹ̀ àbí ọjọ́ tí ọmọbìnrin tí mo lọ kúrò lọ́dọ̀ mi yẹn tó organize, tó tàn mí lọ hòtẹ́ẹ̀lì, tó ní òun ní àlejò láti Àbújá, kí wọ́n wá wàásù sí wọn. Mo dẹ̀ dé hòtẹ́ẹ̀lì, the next thing náà ni pé, "Tọ́lání, today na me and you." Ah, today na me and you, kí ló dé? Ọlọ́run ṣàyọ̀ wá ní.
Ìbẹ́ ẹ fẹ́ lọ wọ́n ní wọ́n ìjọ tẹ gba Jésù, ó wà bẹ́ẹ̀.
Ẹni tá a láwọ́ Ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀. So ẹni tá a ní ká wá wàásù ó ní for na me and you, ọ̀rọ̀ na me and you, ó ti àṣẹ, ó ti lọ gba hòtẹ́ẹ̀. So àṣà Ọlọ́run sá pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run Àṣà pọ̀ nínú ẹ̀.
Ọlọ́run yọ yín.
So gbogbo yẹn bẹ́ẹ̀ yẹn, àwọn ọ̀rẹ́ ó sì gbogbo ọ̀rẹ́ màmí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́, ṣùgbọ́n ìtọ́lọ́run fi ràn mí lọ́wọ́ ni pé níbi iṣẹ́ wa, ọ̀kan lára àwọn ọ̀gá mi wà tó jẹ́ Deeper Life member tí Ọlọ́run lò fún mi gan. So tí wàhálà bá ti pọ̀jù ní general office, màá lọ sí ọ́fíìsì wọn, àjọ máa sọ̀rọ̀ Ọlọ́run, àjọ máa ṣeré. Lẹ́ni wọ́n ti lọ sùn, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé wọn. Tó bá ṣe ń yí mọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn.
Torí n tí mo fẹ́ béèrè tẹ̀lé ni pé bó lẹ ṣe wá làlú, bó lẹ ṣe jàjàbọ̀ lọ́wọ́ ogun àwọn ọ̀rẹ́ ẹ̀, but ẹ ti dáhùn rẹ̀ mọ́ ìbéèrè tí fẹ́ béèrè.
Ṣe rí tí ọ̀pọ̀lọpọ̀ gbà tí èèyàn bá fi ayé ẹ̀ fún Jésù, èyí tó kù náà ni pé kí ni o, kéèyàn jẹ ọ̀rọ̀ Ọlọ́run regularly. Tí ọ̀rọ̀ Ọlọ́run bá gbénú ayé ènìyàn, àti lè dúró láti sọ pé mi ò ṣe, láti to say no to sin, kò ní kò ní nira.
Kò ní nira.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé bàbá tí Ọlọ́run gbé mi lé lọ́wọ́, Reverend Clement Anegbe of blessed memory. In fact, wọ́n kọ́ wa ní ọ̀rọ̀ Ọlọ́run ní òkè lọ́hùn yẹn. Wọ́n lè dúpẹ́. So náà là ń lò wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́.
Olúwa ṣeun.
Ọlọ́run ṣiṣẹ́.
Olúwa ṣeun. Tọ́ àdúpẹ́ lọ́wọ́ ẹni tí Ọlọ́run láti ṣe ogun tibi iṣẹ́ àtàwọn ọ̀rẹ́. Ìmáàmù nǹkan nílé àtàlájà?
Ah, kò sí nǹkan kan tán lè ṣe púpọ̀ nítorí wípé a jìnnà síra, that is distance pọ̀. Then wọ́n mọ̀ wípé mi ò kì í ṣe oníjàgídíjàgan láti lè wá. So ó yí àwọn gan wípé kí ọmọ yìí tó lè gbé ìgbésẹ̀, ó ní ohun tó rí.
Ní ìbápàdé kan.
Ó ní ìbápàdé, àti pé bàbá gan fúnra ẹ̀, àwọn náà ti lọ church tẹ́lẹ̀. Tó bá ń sọ̀rọ̀ gbé relationship wọn pẹ̀lú bàbá lọ yálà àná ọdún sísìn gbà yẹn. So ẹ̀gbọ́n dáàdi wọn kan ló kàn wá, ló impose wọn pé so wọn ò ní nǹkan tó kàn sọ gbà yẹn ni pé ó dẹ̀ kí n kó wọn káwọn kú tán kí n tó lọ. Wọn ní bàbá, èmi sì dá wọn lóhùn wípé èmi ò nídìí àti dúró dè yín, torí pé bá a ṣe wà yìí, àmì tí ó kọ̀ kú nù wa.
Ìyẹn jẹ́ èsì tẹ́ fún wọn.
Èyí mo fún wọn lọ́jọ́ yẹn nìyẹn. Wọ́n sì wọ́n ní òde ok ọ̀dà to the glory of God. Tó bá dẹ̀ yá, pastor wàá gbàdúrà fún mi. So bá dẹ̀ ṣe ń ṣe títí tán.
Kò sí pé bóyá ó mú ìjà bí kíní kankan dání.
Kò síjà kankan.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, bóyá àlà jẹ́ onígbàgbọ́ tàbọ̀ jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí tàbí tiẹ̀ jẹ́ ẹlẹ́sìn àbáláyé, tẹ́nikẹ́ni nínú ìdílé rẹ bá lòun gba Jésù, ìyẹn ò tó jà, ìyẹn ò tó jà. Tó bá dàrú tán, ilé lọ́bọ́lọ́ sọ̀rọ̀ pé tọ̀ ń tọkùnrin ló ń gbà, ǹjẹ́ òótọ́ ni, ǹjẹ́ irọ́ ni? Pàápàá jùlọ, kálukú ni ó jìyìn iṣẹ́ ìránṣẹ́ títí ẹ̀. Èwo ń ti yín? Ẹ fi ilẹ̀. Iye ò ní agbógun tí anybody ò ní adájú lé wọn. Òun ló ní gbèsè ayé ẹ̀, bó bá ṣe kí ni o, bó bá ṣe wù. Kò sì ṣe àlè pé à wọ́n fẹ́ bójú ẹbí jẹ́, wọ́n fẹ́ borúkọ ẹbí jẹ́. No, ẹ jẹ́ á gbọ́ ọ̀nà tí bàbá wọn, pásítọ̀ Ọláníyàn Àtọ́lá, ọ̀nà táwọn gbé gbà. Bàbá wọn jẹ́ bàbá àdínní ìlú. Sígbà sì rí pé ìgbà tí bàbá gbọ́, bàbá ọ̀ṣọ́ rẹ̀ pé kò ní mo kọ̀ ọ́ lọ́mọ.
In fact, mo ti da Christian tán kan tó da bàbá àdínì. Nígbà tó ń fẹ́ da bàbá àdínì tí mo fẹ́ wá láti ilẹ̀ Haúsá, wọ́n ní àwọn fẹ́ ṣe ìwúyè bàbá àdínì. Mo ní no problem, ṣe bí ẹ̀yin lẹ bí mi, ẹ̀mí sì là kọ́ bí yín, ẹ fẹ́ ṣe ìwúyè bàbá àdínì, màá wálé. Wọ́n rò pé bóyá mi ò ní wálé. Ọ̀rẹ́ mi kọ́kọ́ fún wọn, kọ́kọ́ change date, wọ́n parọ́ date. Àti wọ́n ní ìjọ tó wá fún mi ní date yẹn, mo ti wá bọ̀ lójú ọ̀nà, wá ní ah, next week ní àwọn rò pé mi ò ní wá. Àwọn fi mo ní kí ló dé tí mi ò fi ní wá? Ẹbí dájú mi ní kò sí, kò stop ẹ̀.
Síjà.
Ọlọ́run ló lè change èèyàn. Ọkàn ọba ọwọ́ Ọlọ́run ló wà. Ẹ wo Paul, Saul tá à ń sọ̀rọ̀ yìí, ẹ wo irú tú tó pa, ṣùgbọ́n níkẹyìn nígbà tó bá Kristi pàdé, ẹ rí i pé tí èèyàn bá bá Ọlọ́run pàdé jẹ̀ nílé, Ọlọ́run ó ràn lọ́wọ́ láti handle gbogbo àwọn kan tó bá wà nílẹ̀.
Gbogbo wàhálà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Tọ́, Olúwa ṣeun.